Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ló ti fi ìgbà àkọ́kọ́ ṣe àfihàn bọ́ọ̀lù tí wọn yóò máa ṣe àmúlò rẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023, nígbà tí wọ́n fi orúkọ bọ́ọ̀lù náà sọ orí ògbóǹtarìgì akọni agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Ivory Coast, Laurent Pokou. Bọ́ọ̀lù tuntun náà èyí tí wọ́n porúkọ rẹ̀ ní Pokou ni ó ní àwọ̀ ìdánimọ̀ tó lọ ní ìbámu pẹ̀lú àsíá orílẹ̀-èdè Ivory Coast bíi funfun, orange àti green. Bákan náà ni wọ́n ṣe àgbékalẹ̀ bọ́ọ̀lù náà pẹ̀lú èròǹgbà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí yóò máa mú ìdàgbàsókè bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè àgbáyé. Ìdíje AFCON 23 ni yóò máa wáyé, ni yóò máa gbìnàyà láti ọjọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024 ní ìlú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Ivory Coast, nígbà tí orílẹ̀-èdè olùgbàlejò Cote d'Ivoire yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau lọ́jọ́ 13 oṣù kínní ọdún 2024 ní pápá ìṣeré Al Hassan Qatar. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA ló ti fi òfin de akọ́nimọ̀ọ́gbá kan, Jonathan Bukabuka, láti orílẹ̀-èdè Congo fún 20 ọdún látàrí pé ó ṣe ohun ìbálòpọ̀ pẹ̀lú ọmọdé agbábọ́ọ̀lù kan. Ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn tí ìròyìn ẹ̀sùn sọ di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá yìí òun ló jẹ̀bi ẹ̀sùn yìí ní orílẹ̀-èdè Congo. Bákan náà ni ìgbìmọ̀ ìdájọ́ náà tún ní kí akọ́nimọ̀ọ́gbá náà lọ san owó ìtanràn tí iye rẹ̀ tó $112,000, gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe fi ìgbésẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ náà léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde. Àjọ FIFA ṣe àfikún ọ̀rọ̀ àtẹ̀jáde pé iṣẹ́ ìwádìí tí àwọn gùn lé ló tú àṣírí gbogbo ọ̀rọ̀ náà pé akọ́nimọ̀ọ́gbá náà ló tàpá sí ọ̀kan lára àwọn òfin àjọ FIFA. Bákan náà, ìgbésẹ̀ náà ló lọ ní ìbámu pẹ̀lú ìlànà ìṣẹ̀ṣe àti èyí tó lọ nípa ti ìwà tí kò yẹ lágbo ìròyìn eré ìdárayá àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ̀rọ ayélujára ayárabíàṣá Google ni wọ́n ti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí olóògbé agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Rashidi Yekini, ẹni tó kọ́kọ́ gbá góòlù kan wọlé fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 1994 láti fi ìtàn balẹ̀. Rashidi Yekini, ẹni tó jáde láyé lọ́jọ́ 4 oṣù karùn-ún ọdún 2012, ṣùgbọ́n àwọn ohun tí ó ṣe sílẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò ṣe fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn. Eléyìí ló mú kí àwọn ènìyàn máa gbé oríyìn fún lọ́jọ́ ìbí rẹ̀ tó fi mọ́ ẹ̀rọ Google pẹ̀lú àmì kan tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún fún olóògbé Rashidi Yekini. Rashidi Yekini ló ti jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti mi àwọn jù fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú góòlù 37. Bákan náà ló ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup méjì. Níbẹ̀ ló ti mi àwọn góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè United States lọ́dún 1994 àti níbi ìdíje Olympic àti ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn eré ìdárayá ti fi ìdí rẹ̀ kalẹ̀ láti orílẹ̀-èdè UK pé Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù kan látinú ìdíje EPL, Liverpool, ló ti gbà láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gba ọwọ́ iwájú fún ikọ̀ Napoli, Victor Osimhen, ṣáájú ṣíṣí ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù lágbàáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti ń dẹ ọdẹ Victor Osimhen láti ọjọ́ pípẹ́ láti rí pé àwọn gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní kíákíá. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ ti wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà lórúkọ agbábọ́ọ̀lù Victor Osimhen láti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti kọ̀ láti fi iṣẹ́ rẹ̀ lójú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí Valentine Di Maggio ti ṣe fi léde. Ọ̀rọ̀ ti wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ní báyìí, ohun tó kàn ní kí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ Liverpool. Ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ló ti fi ọwọ́ rọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal sẹ́yìn láti bọ́ sí ipò kíní lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lálẹ́ àná pẹ̀lú àmì ayò 2-0, níbàámu bí wọ́n ṣe ń tẹ̀síwájú pẹ̀lú àṣeyọrí mẹ́sàn-án níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án tó ti gbá sẹ́yìn. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, Ange Postecoglou, ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé òun gbé fún àwọn agbábọ́ọ̀lù méjì, Son àti Maddison, pé àwọn agbábọ́ọ̀lù méjì náà lọ ṣe iyebíye jù fún ikọ̀ agbábọ́ọ̀lù náà níbàámu ìrànlọ́wọ́ góòlù méjì tí wọ́n ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà àti pé wọ́n ṣiṣẹ́ takuntakun fún àṣeyọrí náà. Àṣeyọrí náà ló mú ìtàn balẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur gẹ́gẹ́ bí àmì tí wọ́n ti rí gbà lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, èyí tó yàtọ̀ sí ti àwọn akọ́nimọ̀ọ́gbá tí wọ́n ti ń lò tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ni wọn yóò máa fa ìrìn àjò wọn sí iwájú nípa ti àṣeyọrí tó ti ń gbé bọ̀ sẹ́yìn láti gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lọ́jọ́ Ẹtì Friday yìí láti máa tẹ̀síwájú nípa ti àṣeyọrí wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ìgbàgbọ́ wà fún pé wọn yóò máa bu ọlá fún olóògbé Sir Bob Charlton ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen ní pápá ìṣeré Old Trafford níbi ìdíje Champions League, níbi tí àwọn agbábọ́ọ̀lù náà yóò ti máa so okùn dúdú mọ́ apá wọn lórí pápá. Ìgbésẹ̀ bíbu ọlá fún olóògbé Sir Bobby Charlton ló ti kọ́kọ́ wáyé lọ́jọ́ Àìkú Sunday pẹ̀lú ère rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé síta nígbà tí wọ́n ṣí ìwé àkọsílẹ̀ kan sílẹ̀ láti bu ọwọ́ lù, àti pé ọ̀pọ̀ ènìyàn ló fi òdòdó ẹ̀yẹ sí iwájú ère bàbá náà. Sir Bob Charlton ló ṣe àṣeyọrí pẹ̀lú orílẹ̀-èdè England nígbà tí ó gba ife ẹ̀yẹ àgbáyé World Cup 1966. Bákan náà ló kọ́kọ́ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́dún 1957. Lẹ́yìn náà ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 108 nígbà tó gba góòlù 249 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bákan náà ló gba àmì ẹ̀yẹ European Cup pẹ̀lú wọn ní ọdún 1968. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.